Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tí ò bá tètè lọ ṣàtúnṣe, bó ṣe máa máa bá a lọ nìyẹn. Ànígé.
A ní ẹ mọ gbàdúrà fún ẹ tún kó tún mọ ọba aláàfin ó bá lọ kó mọ́ ṣàṣìṣe mọ́ ni.
tí ò bá ṣàtúnṣe náà ni, tí ò bá ṣàtúnṣe, bó ṣe máa máa ṣe sí àwọn àṣìṣe ẹ̀ táwọn èèyàn kì í rí tẹ́lẹ̀. Ìfúdà àwọn míì tó ṣe tó ti pẹ́ tipẹ́ tipẹ́, wọ́n lè wọ́n lọ mọ bẹ̀rẹ̀ sí máa wú jáde. Ìyẹn ní èkejì, kó ṣọ́ra. Legacy tí bàbá ẹ fi sílẹ̀, ó ti ń ba legacy yẹn jẹ́ lọ díẹ̀díẹ̀. Ìwà tí bàbá ẹ ò ní nígbà tó wà lórí radio station, táwọn tó dàgbà nù sọ̀rọ̀sọ̀rọ̀ tán mọ̀ bàbá ẹ̀ tán mọ̀ yẹn bàbá ẹ jẹ́, ọ̀nà méjì ni. Ó ti ń ba legacy yẹn jẹ́, ó ti ń fi orúkọ yẹ orúkọ tiẹ̀ yẹ. Ó ṣe legacy dàgbà tó dá tó pe studio yẹn ní Amsat Studio tó sórí bàbá ẹ̀ náà, pẹ̀lú àwọn àtó ń jáde ní ìsinmi, ó ti ń ba legacy bàbá yẹn jẹ́. And bàbá ẹ̀ náà gbà kó tún gbà yẹ ìrẹ́pọ̀ náà ní láwọn wà kan tó yẹ kó kú díẹ̀ káàtó lọ́wọ́ bọ̀ tó fẹ́ táwọn èèyàn ní sí wọn wò yẹn. Á wá jẹ́ káwọn tó mọ bàbá ẹ̀ dáadáa tán mọ́tàn bàbá ẹ̀ kán wá lọ mọ point tàpẹ́ mọ́tàn bàbá ẹ̀ o, wọ́n á lọ máa point àwọn ìwà tí ó tó kú díẹ̀ káàtó bàbá ẹ̀ wù, wọ́n á lọ máa bá wù jáde fún, á wá di àrọ̀ bá bàbá tán fún. Nítorí pé àwọn èèyàn tó pèsè tán sí bàbá ẹ̀, wọn lọ wọn tú sí désàlẹ̀ kòkò fún tẹ́lẹ̀. Á wá fi ọ̀rọ̀ ọmọ ilé tí dídí, á wá jẹ́ kán mọ wọn jáde fún. Ó ti ń step on tó ti ń ṣe báyẹn. Ìkẹta ní pé nǹkan tó ṣe yẹ, tí ò bá yẹ ṣàtúnṣe, kó take apology, because ó ti wà gbé, ó ti wà àṣemáṣe kan bẹ̀ yẹn tó lọ ń pe àfàkọ́ àmọ́ túmọ̀ kínní yẹn, ó gbé kan ní chọ́ọ̀chì tó mọ̀jì káwọn kérúbù tó kọjú ìjà sí, ó mọ̀jì káwọn àpapọ̀ kérúbù tó bá tó wá lọ rà tó mọ̀jì ká kọjú ìjà sí. Mi fẹ́ mọ́ babaláwo babaláwo àbáláfà tó bá ń jókòó sórí awọ fún, tọwọ́ bá kan wọ́ ìkan ìkan tí bá kan ìka tẹ̀ fún kan.
Kó má bínú.
Torí Àṣìṣe ẹ̀ làwọn yẹn àṣìṣe ẹ̀ náà máa lò against ẹ̀, nítorí máa lò against ẹ̀ yẹn.
Ẹ má bínú.
Kó mọ̀ káwọn kérúbù kan kọjú ìjà sí, because tó ṣe yẹ kò lè dẹ̀wò lálá sí mùsùlùmí. Ebi àwọn tẹ àfin ní àpẹẹrẹ méjì kan. Ebi àwọn tẹ̀blík kan máa ń ṣe ẹ̀sìn wọn tó pín sí méjì, mùsùlùmí tó pín sí méjì. Ebi àwọn tẹ̀blík yẹn, wọ́n sọ pé àwọn ọmọ ògbọ́dọ̀ mọ tẹ bá fún bàbá àtìyá wọn. Tílé tí òun gbé sórí program kó challenge wọn, kó mọ attack àwọn tẹ̀blík yẹn, bí a kò ní ìjà wọn ni wọ́n yàgò ní radio station. Kó mọ nígbà tí wọ́n máa sọ pé káwọn ọmọ tẹ ìbá fún bàbá àtìyá wọn, ebó gbà fún wọn pẹ́sìn tiwọn nìyẹn. Kò sọ sọ̀rọ̀ against wọn tí wọn bá ní wá yàgò níbẹ̀ yẹn. Àwọn tẹ̀lé tẹ pé ṣòkòwò ètò ilẹ̀ tán ní pé wọn gbà kí àwọn ọmọ ọmọ tẹ̀lé bá fún bàbá wọn, kọ́ ọmọ tẹ̀lé bá fún ìyá wọn. Ebó mọ̀ kí lè tó mọ attack wọn bí àwọn ni wọ́n yàgò ní radio station yẹn. Tí wọ́n bá lè mọ fọwọ́ fún ẹ̀sìn tọ̀dọ̀ tiẹ̀ ní tó bá tá pé ó ti láti ṣe pé bóyá orí àbí kankan ní jẹ́ ṣe kan tó fi pàyà bí kankan ni àgbọ̀ tí ò bá sí yẹn bẹ́ẹ̀, ó yẹ kó fi ọ̀wọ̀ fẹ́ sí òkàlùkù. Ó ti ń step on toes náà, mi ì dẹ̀ blame ẹ̀, torí ibi tí ó yẹ kó ti lọ sẹ̀, ó ti lọ sẹ̀ níbẹ̀. Tí ó bá ti lọ tẹ ibà, tí ó bá ti lọ àbí tí ó bá ti lọ tọrọ àtorí àforíjì lọ́wọ́ Àgbàlá Gabriel, bó ti máa ń bá bá, because Àgbàlá Gabriel ti pa òwe kan fún tí kò yé, kí n jẹ́ kó yé lẹ́ni. First time tí gbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, táwọn bá wòlíì kan lọ sí church Àgbàlá Gabriel, tán ní kí Àgbàlá Gabriel tó kúnlẹ̀ lórí ọ̀tà, tán ní gbogbo àwọn ìyá arúgbó yẹn kan yí ká, ó ní kan tú gèlè lórí àwọn tó yẹ pé ó ti tó 20 years tán ti súnmọ́kùnrin kan, àwọn arúgbó yẹn tó ní kán bẹ̀rẹ̀ sí máa súre fún Àgbàlá Gabriel, tó dẹ̀ kán máa fà àwọn tó fẹ́ gbé ṣubú, kán máa fi wọ́n ré. Wọ́n ti pa òwe ńlá fún bẹ̀yẹ. Àwọn ìyá tó dẹ̀ wà ní tó ń lọ church yẹn, many of them wò lọ tó pé wọ́n fẹ́ lọ, wọ́n fẹ́ ṣe Kìrìsìtẹ́nì. Ẹlòmíì torí tó fẹ́ jẹ́ ló wà lọ́bẹ̀, ẹlòmíì torí ìtọ́ra ló wà lọ́bẹ̀, lórí pé wọ́n ń dúró church yẹn. Gbogbo wọn dẹ̀ bọ́dà bí ká má ra jẹ́ nínú wọn kọ́, bí ká má ròṣó nínú wọn kọ́, káwọn ẹni tó ní nǹkan burúkú lẹ́nu wọn kọ́, tó máa pọ́ lórí àwọn ẹlẹ́fẹ́ gbé ṣubú ní tó kakú bọ́ bá ní yóò fi bẹ́ẹ̀ ni náà jà ní tí ò yé nìyẹn. So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí nìsín, ó lè jọ́ fà lọ́tọ̀ àwọn ìyá yẹn, ó lè jẹ́ lẹ́niwẹ̀, ó lè jọ́ lọ́gán ló ṣe lórí kó mọ̀ ṣe ṣe. Ó ní láti tọrọ àforíjì, àjẹ́bẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ire o.
Níbo la já sí o? Níbo la já sí o? Hello, hello, Elijah. Hello, sir.
Ẹ kúrò lẹ́ máa.
Ẹ kúrò lẹ́, sir.
Yes ma, ẹ jọ̀ọ́, ilé ní ìgbà àkọ́kọ́ tí mo kọ́kọ́ wo program yìí.
Ah.
Ṣé ẹ gbọ́ mi? Mo ń pè láti Benue State. Orúkọ mi ni Dr. Easy Life Care láti Benue State.
Dr. Easy Life Care.
Yes, láti Benue State.
Láti Benue State. You are welcome, sir.
Bẹ́ẹ̀ni. Ṣé rí nǹkan tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ṣé ẹ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Àdẹ̀lẹ̀ torí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Ṣe rí àwọn kankan wà tá a máa ń ṣe ní ilẹ̀ Yorùbá wa tó yẹ pé kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ìdí ni pé ọlá pé nǹkan ìṣẹ̀sí, tó bá jẹ́ pé ọ̀dọ̀ oníṣẹ̀ṣe nìkan ìṣẹ̀sí, pé wọ́n mú nǹkan kan nílé oníṣẹ̀ṣe pé ló pa èèyàn, wọ́n á sọ pé kán lọ bẹ̀, kán lọ tú ibẹ̀.
Sórí Yọmí ló máa ní kán lọ síbẹ̀.
Wọ́n máa ní kán lọ síbẹ̀ pé kán lọ tú ibẹ̀, kán lọ wo nǹkan tó pa èèyàn tó fi
Àwọn ọlọ́pàá ló máa ṣiṣẹ́, wọ́n ti sọ mọ́rọ̀ láwọn tó sọ, wọ́n á sọ bẹ́ẹ̀. À ń gbọ́rọ̀ yín sà.
Èmi tẹ̀ gbọ́ program yìí tó ti yé. So ìtẹ́ gbé wá, tẹ́ bá táwọn èèyàn bá fẹ́ máa pè wọlé sọ́dọ̀ yín, kán má máa mú ọ̀rọ̀ míì máa fi tako ara wọn.
Ẹ ṣàlàyé.
Ọ̀rọ̀ òfin Àgbàlá Gabriel kò ṣe Àgbàlá Gabriel ní tó pamọ́ ojú Ọlọ́run tó. Máa yí lè mọ́ ní ẹni nǹkan kan nípa pé ọ̀rọ̀ Àgbàlá Gabriel, but àwọn méjèèjì láì kan náà ni wọ́n jọ wà. Ayé máa gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn pé bóyá wọ́n jọ ń pe tánà bí ara wọn, but kò hàn sẹ́nì kankan nù gbogbo wa tá à ń pè yìí. Bẹ́ẹ̀ ń gẹ̀ẹ́tì ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So ìtẹ́ bá mú wá sí live nìkan máa sọ̀rọ̀ lé lórí.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ má jẹ́ ká mú papọ̀ mọ́ra wọn.
Accepted.
Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, nǹkan tí mo fẹ́ sọ ni pé tí ẹ bá wo program yẹn lánàá, because èmi ń follow ẹ̀ láti lẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ lórí program yẹn gangan ni pé bàbá yẹn, bàbá tó bí ọmọ àti pásítọ̀ yẹn, pásítọ̀ yẹn náà ò rìn dáadáa bó ti yẹ kó rìn. Ìyẹn tó jẹ́ kí irú ẹ̀gbin tó gùn wọ́n lánàá kó gùn wọ́n nìyẹn. Ó jẹ́ aṣọ́tọ̀ òsì lọ́rọ̀ tèmi bẹ́ẹ̀ mi ṣe wà ẹ́. Nígbà tí èèyàn ń wá sí ṣọ́ọ̀ṣì yẹn, ó mú ìyàwó ẹ̀, ó bẹ́ẹ̀ lóyún, ó mú kúrò lé ẹ̀, ó ń gbé lọ́dọ̀ ẹ̀, ó tún wá kó àwọn ọmọ ẹ̀ tó bí, ó tún kó kúrò lọ́dọ̀ rẹ̀, ó kó sọ́dọ̀. Kó má ṣe pásítọ̀ yẹn gan ló pa á. Kápò tí ẹ̀rí yẹn kó jẹ́ nǹkan àdúrà lásán. Ẹ dákun, kí ni wọ́n máa sọ? Ẹni tó gba aya ní láya tó lè fojú ẹni tá a gba aya rẹ̀ tó lè fojú re wẹ́ni ni. Kò lè fojú re wọ ní. Àwọn èèyàn, jẹ́ ká sọ̀rọ̀ síbi tó bá yẹ ká sọ̀rọ̀ lọ.
Akọ́ni gan nígbà tí bàbá náà wọ́n ló ó ṣubú lọ́rùn ọ̀pẹ tó ń tí kinní kan bùjẹ náà, bàbá wòlíì náà ló tún tọ́jú ẹ̀.
Mà kò sí béèyàn gba ìyàwó mi kó o kọ́ ilé fún mi, kò lè kúrò lọ́kàn mi láyé.
Wàláì.
Bàbá yẹn tó ti wá padà níyàwó mi lọ́dọ̀, tó ti padà níyàwó mi lọ́dọ̀, ṣèbí ìyàwó yìí náà ni bàbá yẹn kó ₦40,000 fún tó bẹ́ owó sí méjì.
Accepted.
Ẹ́ ṣé rí, ẹ jẹ́ ká sọ nǹkan bó bá ṣe yẹ kó lọ. Nǹkan tó lọ gbé yẹn, èmi náà accept ẹ̀.
Ìyẹn gangan náà ṣé ní gbogbo tẹ́ ẹ̀ sọ yẹn, mi ò kú, mi ò takò yẹn. Ìtọ́ gbé wá ní studio ni a gbé wá là ń sọ̀rọ̀ lé lórí.
Bọ́n ṣe gbé wá sí live yẹn, èmi náà fọwọ́ sí pé kán lọ gbé Because mọ̀jà mọ̀sálà máa kíkanjú lójú ogun.
God bless you. Kókó ọ̀rọ̀
Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Tí èèyàn bá ń bẹ lẹ́yìn èèyàn gan tí ó dúró pé èèyàn oníṣẹ̀ṣe lèmi tí mò ń pè yìí, tí èèyàn bá ń bẹ ní ẹ̀yìn èèyàn gan tó dúró tìyàn, èèyàn gbúdọ̀ fi ọgbọ́n ṣe é. Kíní tí wọ́n gbé wá sórí live yẹn, kò wá nǹkan gbé wá sórí live. Tó bá fẹ́ yẹ̀ wò gan, àwọn pásítọ̀ ìdákọ́kọ́ ló yẹ kán lọ yẹ̀ wò níbi tí nǹkan yẹn wà, ló yẹ kán ti tú wò. Tó bá fẹ́ tú báyẹn, kán tú níbi bẹ̀, tó dẹ̀ mọ́ ṣe fídíò rẹ̀, kán mọ́ record ẹ̀, because ntẹ́ni yẹn fi ń ṣe ìṣọ́ agbára titi ẹ̀ nìyẹn. Èèyàn ò gbúdọ̀ tú àṣírí rẹ̀ síta. Èmi náà fọwọ́ sí yẹn, but tí àwọn èèyàn bá fẹ́ pè sórí program, kán má máa mú ọ̀rọ̀ ẹlòmíì máa fi kúnra wọn, because kò sójú ẹnì kankan nínú gbogbo wa.
Ẹ ṣe sà.
Gẹ́gẹ́tẹ̀ ìta
Ìta bá wá sóde òun nìkan jẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Èmi náà fọwọ́ sí ní tẹ́ ẹ sọ.
Ìtẹ́ bá mú wá gẹ́gẹ́ ní ọ̀rọ̀ Àgbàlá Gabriel mọ́ sọ̀rọ̀ ní tó kọjú sẹ́nìkan yìí ló kọ sẹ́lòmíì bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun sà. Ẹ ṣe sà. Ṣe ẹ ti gbọ́ n tá a mú wá, n tá a bá lójú, tá a bá wá sójú ogun wọn lò ní ká kojú wọn. Ṣèkémi náà sọ mọ̀ jẹ́ kí a ti dáríjì yín ti kọjá, a ti gbàgbé pààyàn, ṣùgbọ́n ìta ń sọ lọ́wọ́lọ́wọ́ tèmi takò tí mo takò òun ni láti gbé àpótí ẹ̀rí láti gbé wá sínú studio. Bí mi ṣe wà yìí, apart from mo ti lọ sí CNS rí, ó ti pẹ́ mi ò lọ sí CNS mọ́ for years, but pé mi ò lọ sí CNS yẹn, ẹ jẹ́ ìpè yìí, ẹ jẹ́ ká gbà ìyẹn ò ní wípé. Hello.
Hello, Ìyálájé.
Yes, mommy Olisa.
Hello, ma. Ẹ kúrọ̀lẹ́ mà.
Yes, ma. Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ ma.
Ẹ kúṣẹ́ mà.
Yes, mommy.
Yes, ma. Yes, ma. Ṣe rí máà tó sọ̀rọ̀ tán yẹn. Lóòótọ́ a support ọ̀rọ̀ wọn, but at the same time, kan respect opinion àwọn èèyàn. Ẹlòmíì gan látìgbà tẹ́ ti ṣe program yẹn, ó ti pè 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 pè, kò ráyè pè wọlé concerning program tó ti ṣe kọjá. So tó bá wá kàn rọra yán fi ọ̀rọ̀ yẹn wọnú ọ̀rọ̀ yẹ
Tó ti wà lọ́pẹ̀ tó ti fẹ́ sọ tẹ́lẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni, irú èmi sì mo pè severally ní gbogbo ìgbà yẹn, mi ò ráyè wọlé. So èèyàn ẹni tó ń sọ̀rọ̀, a gbọ́dọ̀ respect ara wa náà. Èèyàn kan ò lè máa wá impose I mean Opinion tiẹ̀ lé anybody lórí. Ókè, gbogbo nǹkan tó ń sọ yẹn wípé gbogbo nǹkan táwọn máa àwọn ń sọ yẹn pé máà nìyẹn bẹ́yàn lóyún, kí ni evidence yẹn? Kò sí evidence fún náà. Mo torí pé ojú tó ti fi ń wo orú àwọn pásítọ̀ ìrìn àjò tán, just like they said, a less privileged person. CNS èmi tá à ń sọ̀rọ̀ yìí, àwa ò gbàgbọ́ nínú àpótí ẹ̀rí for real.
Bẹ́ẹ̀ ni, yeah, òun náà mo sọ pé àwọn kan tó tẹ̀jọ́ ń ṣe gan òun ṣe.
Yes, àwọn kan gbàgbọ́ nínú ẹ̀, bọ́ àwọn kan kúrò, àwa ò gbàgbọ́ nínú ẹ̀. Ṣó ti yẹ yín? Ṣe bí CNS náà ṣe ni. But all the same, ohun tó ní kálukú bá ti pè ní ìgbàgbọ́ ẹ̀, mi ò rò pé ó yẹ ká máa tú díẹ̀ délẹ̀. Because number one, àpótí ẹ̀rí fún ẹ̀jẹ̀ èèyàn mú, ṣé ó fi ọ̀bẹ gé ní gẹ́gẹ́ bí òfin tó lè mú kí Mr. Oríyọmí lọ síbẹ̀ lọ gbé? Ṣé ọ̀bẹ náà ní àpótí ẹ̀rí dìde? Ṣé ó rí àpá ọ̀bẹ ni? Àbí gbogbo nǹkan náà ó gbọ́dọ̀ ó wà lábẹ́ òfin. Ṣé rí nǹkan tí ó máa ń dùn mí nínú àwọn èèyàn wa ni pé irú àwọn Oríyọmí yẹn á máa sọ wípé àwọn kan lu agbára léèyàn lórí, àwọn gan fúnra wọn lu agbára láwọn táwọn náà tún jù lórí. Àbọ̀rọ̀ mi ò yé yín? Àwọn fúnra wọn gan, agbára tí wọ́n ìwọ̀nba connection kan ní, wọ́n lu agbára ẹ̀, wọ́n invade privacy àwọn èèyàn torí pé wọ́n rí i pé wọ́n they are less privileged, aláìlágbára ni wọ́n. You don't just go to people's secrecy and you just go there. That's why I pé mi ò believe náà kò tí ẹ̀rí tí mo dẹ̀ jẹ́ sí àná kò mí ní pé kó wá lọ sí secret place èèyàn, kó wá lọ bẹ̀. Ókè, ó dàbí pé ibi tí àwọn olórìṣà ti ń bọ èṣù sìn, ṣé òun lè lọ gbé èṣù kó gbé wá, kó lọ gbé láàrin wọn, kó lọ gbé wá? Ẹ̀sìn ẹ̀ nìyẹn. You don't, ó ti infringe right of Worship yẹn nìyẹn.
Infringe right.
Àjẹgán nílùú òyìnbó yẹn, àgbọ́dọ̀ pèèyàn ní àjẹ́, wọ́n á gbé ẹ lọ kóòtù lé lórí because ìgbàgbọ́ ẹ̀ ní. Lábẹ́ òfin Nàìjíríà wa yẹn náà, ó wà ń bẹ̀ bọ́ torí pé ó já lágbára lójú ara ẹ. Máàlù yẹn orí bí aláìlágbára kọ́sọ́ ò lè lọ sọ́dọ̀ irú Àjàyí, ìyá Àjàyí ò lè ní àpótí ẹ̀ kó lọ bẹ̀ tó lè lọ gbé, ó lè lọ bẹ̀ lọ gbé, ó tó bẹ́ẹ̀. Ṣèbó ti ń pe dókítà kan náà kú tọ́lẹ̀ èèyàn kú lábẹ́ ẹ̀, ṣé dókítà yẹn dá lóhùn? Kò ṣe lọ bẹ̀ kó ti lọ invade ibẹ̀, kó ṣe máa invade ilé onílé kiri. You should have gone there láti invade ẹ̀. Ṣé ní táyé máa ń yẹ̀yàn kéèyàn rọra ṣe? Ọ̀rọ̀ Àgbàlá Gabriel yèmí máa tún sọ lẹ́nu. Ọ̀rọ̀ Pẹ̀kẹlẹmẹ́sì tó wá pín rice níbẹ̀ 2 weeks before the incident, ẹsẹ̀ ẹ̀sọ́ ẹ̀ ló gbà lára Àgbàlá Gabriel. Politics ni tó ṣẹlẹ̀ láàrin yẹn because wọ́n fẹ́ KPC dúró lọ́yọ̀ọ́ State. Wọ́n dẹ̀ ti rí side. Èmi ò ń ṣe politician, but I know because ọmọ kan tó ṣe plan yẹn nígbà tí wọ́n wá interview ẹ̀, àtẹni tó interview Pẹ̀kẹlẹmẹ́sì before the election àti Pẹ̀kẹlẹmẹ́sì, àmọ́ nǹkan tó ṣe bó ṣe embarrass ẹ̀ ní studio. Èmi ò ń ṣe politician, but mo rí fídíò yẹn, mo rí bóyá já òkú yẹn ní studio and Pẹ̀kẹlẹmẹ́sì lọ pín nǹkan ní Àgbàlá Gabriel. Ojú ọ̀sẹ̀ kejì ẹ̀ ní ọ̀rọ̀ Àgbàlá Gabriel lọ̀rọ̀ Muyideen ṣẹlẹ̀. And what they are trying to do ni pé wọ́n ti rí bẹ̀yẹn bóyá bí APC platform, they are trying to disorganize, destabilize ibẹ̀. So tí nǹkan bá wà nínú èèyàn téèyàn ráyè sọ, èèyàn sì lè sọ orí the same program náà ni, continuity náà ni. So ẹ ṣeun sọ, ẹ ṣe gan ni.
Ẹ ṣé mà. Wọ́n mi ti ní ẹ̀yin èèyàn, ẹ má bínú. Ṣé ẹ rí point tèmi sọ tí mo mọ̀ yí pé kù díẹ̀ káàtó? Òun ni pé Alhaji Oríyọmí Hamzat oníkan máa gbé àpótí ẹ̀rí bọ̀ nínú studio ẹ̀, ó wrong. Lẹ́yìn tó ti rán àwọn ọmọ ẹ lọ síbi tí àpótí ẹ̀rí wà, tí wọ́n ti wò, àwọn boys àwọn tó rán lọ, wọ́n ti wò, wọ́n sọ pé nǹkan báyìí ló wà nú ẹ̀ o, àwọn ti ṣe. Kì í ṣe pé wọ́n lọ, kì í ṣe pé màá yẹn mọ̀ pé wọ́n ń bọ̀ lọ́jọ́ tí wọ́n ti ẹ̀ lọ gan, kì í ṣe pé màá yẹn mọ̀ bọ̀ pé wọ́n bọ̀ wá táṣì tó àpótí ẹ̀rí yẹn wò. Wọ́n wò ó, oní kan máa gbé bọ̀ nínú studio, kan máa gbé bọ̀. Ó kù díẹ̀ káàtó. Ṣé irú tó ń kún tá ohun tí oníkálukú wa bá ní ìgbàgbọ́ nínú ẹ̀, ó yẹ ká máa respect ẹ̀. Tó bá jẹ́ Kristẹni, respect ẹni tó bá lòun jẹ́ Mùsùlùmí tó ń ṣe ẹ̀sìn Islam. Respect ẹni tó bá jẹ́ pé òun ṣe ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ìwọ tó bá jẹ́ lẹ́sìn ìbílẹ̀, tó jẹ́ oníṣẹ̀ṣe, respect ẹ̀sìn Mùsùlùmí, respect ẹ̀sìn onígbàgbọ́. Ṣe rí kíní kan mo tún fẹ́ kẹ́ mọ̀ ní pé ṣe rí àwa tá a tún wá jẹ́ Onígbàgbọ́, àwọn nǹkan míì wà tá a tún wá ń gbàgbọ́. Ohun tí ẹni tó jẹ́ ajẹ́rìí Jehovah ní tó máa sọ pé Ọlọ́run Jésù kan náà lájọ́ ń sìn o, tó bá máa sọ títí ẹ̀ ní tó máa lóun tún gbàgbọ́, òun ṣe birthday o, òun ò torí pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ ní Bíbélì o, wọ́n ní kọ́ górí Jòhánù wá níjọ́ tínú ọba dùn jù kiri kan, àwọn ò ṣe birthday o. Ẹlòmíì á sọ ní tó nígbàgbọ́ nínú ẹ̀ nìyẹn. Tá a bá jẹ́ obìnrin, tá a bá fẹ́ irú wọn, tọkọ ẹ bá lóun ò lè ṣe bẹ́ẹ̀, òun ṣe birthday tòun, tó dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ pé ìdí rèé tóun ò ti kí ń ṣe, tóun ò fi nígbàgbọ́ nú ẹ̀, ẹ respect wọn. Àwọn tó jẹ́ Kérúbù àti Séráfù, àwọn kan ń gbàpò tí ẹ̀rí, àwọn kò kí ń gbàpò tí ẹ̀rí. Àwọn kan wá sọ pé agbọ́ ti Jésù làwọn, àwọn kan ayọ̀ ni o, oríṣiríṣi àwọn Sacred Heart, oríṣiríṣi ni tó wà nínú tó jẹ́ Kérúbù àti Séráfù. Pé àwọn kan gbé àpótí ẹ̀rí, gbogbo ń tà ń ṣe yìí, à ń ṣọdún iléyá, à ń ṣọdún Easter, à ń ṣe kinní kan kinní kan, ọdún Kérésìmesì, gbogbo ń tá a fi ń rántí, à ń fi ń ṣe ìrántí ni, kì í ṣe tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọdún iléyá tá a bá ti ṣe, a fi ń ṣe ìrántí ni, májẹ̀mú tó ti ń bẹ láàrin Ọlọ́run àti ènìyàn ni, àwa fi ń rántí ni, àwa fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bólóríṣà bá ń ṣòrìṣà, wọn làwọn ń ṣọdún Ifá. Ìgbà tó bá ń sọdún ìṣẹ̀ṣe, tó ń ṣe ọdún ọ̀sẹ̀ méjì, ó ní tán forí ẹ̀tọ́ wọ́n fi ń ṣe ìrántí ni. Bí kérúbù bá wá, báwọn kan nínú ẹ̀ kérúbù bá wá sọ pé àwọn ń ṣe, àwọn gbé àpótí ẹ̀rí, àpótí ẹ̀rí tí wọ́n gbé yìí, wọ́n fi ń ṣe ìrántí náà ni májẹ̀mú tí Ọlọ́run ti bá Mósè dá láyé ìgbàanì ni pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì. Mo fẹ́ kí Oríyọmí Hamzat mọ̀ wípé májẹ̀mú ìrìn àjò bàbá yìí ló gbé wá sórí afẹ́fẹ́. Kò dẹ̀ wá gbé àṣírí ìrìn àjò bàbá yìí, kò gbé síta. Wo nílùú òyìnbó táwa wà yìí, l'Amẹ́ríkà, ìjọ mo kọ́ dé tí mo kọ́ dé Amẹ́ríkà tí mo wá lọ nílé ńgbà náà, táwọn kan sọ̀rọ̀ nípa Halloween tí mo ṣáà rí gbogbo tó máa decorate ẹ̀ fún ẹ báyìí. Ó dìbò mi ìbá ìrù á sì máa bẹ̀ pé ṣé bojì àbí sáà òkú lélẹ́yìn ni. Tó máa ń ṣe ọdún Halloween, wọn á lè mọ̀ pé chocolate tó mi máa ra, ó máa lọ sí store tó máa lọ ra chocolate báyìí, tó máa gbé síwájú ìta ìfẹ́, àwọn èèyàn máa kọjú nǹkan kan ẹ pé làwọn ọmọ mi ti máa sọ wíkẹ́ ṣé wíkẹ́ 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 àbí nǹkan, wọn á ti lọ kanlẹ̀ wíkẹ́ wíkẹ́, máa gbé chocolate náà máa fi ṣàlejò. Wọn ò mọ̀ wọn rí, wọn ò ní láti mọ̀ ẹ́ rí, wọ́n máa decorate lé wọn débi wípé ọdún àwọn àjẹ́ náà ń ṣe. Ní wọ́n bá lẹ̀ sọdún àjẹ́ wọn, gbogbo Amẹ́ríkà bá ti tó yìí, wọn á mọ̀ fóyàn lọ́lùdé. Ìwọ tó bá wù yóò lọ bíṣẹ́, yóò lọ múṣẹ́. Ṣé trick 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 or treat ada fún yín. Ok, trick or treat mi ṣàmù kan wọ́n ṣàmù pé wọ́n sọ kinní kan. Èmi ò kú mọ táwọn ọmọ ọmọ sọ, wọ́n máa fún bàbá pé kí ni wọ́n sọ yìí, àwọn ọmọ mi ló máa ń sọ fún mi. Ok, trick or treat, wọ́n ṣàmà sọ, wọ́n á dẹ̀ fún wọn, wọ́n á pé chocolate fún wọn. Ẹlòmíà gbé sẹ́nu ọ̀nà. Government ó fi wọ́n sílẹ̀ fún wọn máa ṣe àyájọ́ ọdún àjẹ́ tí wọ́n ṣe. Bóyá wá jàjẹ́ funfun, àjẹ́ dúdú, àjẹ́ pupa, wọ́n ṣáà ṣe àyàdún ọjọ́ àjẹ́. Ẹ jẹ́ wá sọ kínní kan fún yín. Lórílẹ̀‐èdè tí wọ́n ti ń ṣe àyọ̀dún ọjọ́ àjẹ́, tẹ́ bá dẹ́mbàsì lónìí, ẹ rí àwọn èèyàn tó yapa síbẹ̀. Kò yẹ ká rí mùsùlùmí kankan mi tó ti ń ṣọdún àjọyọ̀ ọjọ́ àyẹ̀ tó ti kọ́ńtì tó ti yọ̀ observe, kò yẹ ká rí mùsùlùmí kankan bẹ́ẹ̀. Kò yẹ ká rí Kìrìsìtẹ́nì kankan níbi tó ti ń ṣe àyọ̀dún ọjọ́ àjẹ́. Ká sọ pé àwa mọ́, ká ní mímọ́ mímọ́, ká ní bá a ṣe ń lọ àjẹ́, à ń lọ Jerusalem, àwa la mọ́ jù. Kò yẹ ká dá Amẹ́ríkà kí làwọn wá ń bì. Ṣùgbọ́n àwa náà rí àwọn wà ń bẹ. Nígbà tá a wá bí, àwa tá a wà ń bí, ṣé wọ́n bí wa dáa kẹ́nìkan máa celebrate Halloween, ká jáde ká sọ̀rọ̀ àlùfàǹṣá sí, ká sọ̀rọ̀ burúkú sí? Ṣé wọ́n bí wa dáa?
Kẹ́nìkan máa ṣe àjọyọ̀ ọdún àjẹ́ kó lò ṣàlówó, tó máa ra costume gidi, tó máa decorate ẹ̀ gidi ni. Ká sọ̀rọ̀ àlùfàǹṣá sí wọn, wọn ò bí wa dáa. Ẹ lè bully wọn, ẹ lè fi wọ́n ṣe yẹ̀yẹ́. Wọ́n lè onítọ̀ lọ torí ẹ̀ lẹ́wọ̀n láti bẹ̀, yóò padà sí orílẹ̀-èdè tó ti ń bọ̀, yóò padà sílùú ẹ̀. Èyí tí wọ́n ní ìgbàgbọ́ nínú ẹ̀ ni. Kò yẹ ká máa tọwọ́ bọ ìgbàgbọ́ ẹlòmíì lójú. Ẹ jẹ́ ká máa bu ọlá fúnra wa. Ṣe rí bẹ́ẹ̀ ṣe rí Kìrìsìtẹ́nì yẹn? Àwọn kan wà tí wọ́n tiẹ̀ kì í ṣe, tí wọ́n jẹ́ pé Pentecostal churches, wọ́n máa sọ̀rọ̀ nípa àpótí ẹ̀rí, ṣùgbọ́n àwọn ò kì í, wọn kì í build ark yẹn bọ̀. Wọ́n mọ̀ pé n tó ń jẹ́ àpótí ẹ̀rí wà. Wọ́n ní ìgbàgbọ́ pé yes, Bíbélì fìdí ẹ̀ múlẹ̀, torí tí ò bá sínú Bíbélì lásọpá àgbọ́rí, bóyá ó wà nínú májẹ̀mú tuntun tàbí wà nínú májẹ̀mú láéláé. Ó ní bá a bá ṣe, bí a bá ṣe gbé. Ẹlòmíì ò sọ pé à ń tó ń ṣẹlẹ̀ láti láyé májẹ̀mú láéláé, gbàtí Jésù Kristi ti dé, ó ti kú lórí igi àgbélébùú, òun ò kò sí nǹkan tó kàn nípa májẹ̀mú láéláé mọ́. Àtìgbà tí Jésù ti dé lẹ́yìn ikú ẹ̀, gbogbo tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ikú Olúwa wa, nígbà tí Jésù wá sáyé títí dìsìn, títí lẹ́yìn ikú Olúwa wa, òun lòun ń dúró lé lórí. Ṣùgbọ́n still náà, bá ṣe ń sọ bẹ́ẹ̀ tó, a ò tí ì yọ New Testament kúrò nínú Old Testament, kájú Old Testament mú ká níta bá ti ń lọ ṣọ́ọ̀ṣì àní débẹ̀. Àwọn pásítọ̀ wa yìí náà ní even Pentecostal churches, wọ́n wàásù, wọ́n á tún ní ẹnìṣó nínú orin ìwé Ẹ́sọ́dù, wọ́n á sì dórí ìwé Ẹ́sọ́dù, ẹnìṣó nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 1, kí ló sọ fún wa? Torí n tó wà nínú ẹ̀, a sì ń mú lò, a sì fi ń sọ̀rọ̀ pé gbogbo ala ní ìgbàgbọ́ pé ní àtìsí kan ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Gbogbo wa la sọ, ayé sì wà ní jújú, à ń àgbàgbọ́. Ṣùgbọ́n àwọn kan wà lè fẹ́ sọ pé òkè o, Jésù ti dé bọ̀. Nǹkan tèmi sọ ni pé ohun tó ló kálukú bá gbé dání, ẹ jẹ́ ká ní, ẹ jẹ́ ká bá respect opinion ẹ̀, ká respect ìgbàgbọ́ ẹ̀. Àwa tá à ń tọ́jú àwọn èèyàn, bóyá iṣẹ́ tá à ń ṣe, àwa tá a bá tá a wà ní outside Nigeria, ó yé wa. Bóyá àwọn tá à ń tọ́jú, tó bá jẹ́ wípé bóyá òun ṣiṣẹ́ pẹ̀lú wọn, bóyá DSP, àbí ṣé DSP náà ni, ó ní nǹkan tí wọ́n máa bí wàá ṣe respect ìtẹ́niyẹn nígbàgbọ́ nínú ẹ̀. Ṣèbá láwọn kan tó nígbàgbọ́ pé wọn ò kí ń gbẹ ẹ̀jẹ̀, wọ́n nígbàgbọ́ àwọn ò ní gbẹ̀jẹ̀, wọ́n á dẹ̀ síkì báyìí, ẹlòmíì ààyè, ẹlòmíì àdẹ́kù díẹ̀ káàtó kí n tó nígbàgbọ́ nínú ẹ̀ nìyẹn. Nínú ẹ̀sìn Islam, àwọn kan ní ìgbàgbọ́ wípé dandan dandan àwọn gbọ́dọ̀, ọkùnrin ó ṣáà gbọ́dọ̀ dárùngbọ̀n sí ni, ó gbọ́dọ̀ fi irùngbọ̀n yẹn sílẹ̀ ni, wọ́n á kó tiẹ̀ fún ẹ. Àwọn kan nínú ẹ̀sìn Islam, wọ́n ní ìgbàgbọ́ pé ṣòkòtò ẹ ọwọ́ tó bá jọ́kùnrin kò gbọ́dọ̀ balẹ̀, sọfẹ́ báyìí ni. Ìgbàgbọ́ wọn nìyẹn. Àwọn kan nígbàgbọ́ wípé tó bá máa fẹ́ yàwó, gbọ́dọ̀ há ìyàwó ẹ̀ níṣẹ́, ìyàwó ẹ̀ gbọ́dọ̀ wọ aṣọ ẹ̀há. Ìgbàgbọ́ tí wọ́n nìyẹn. Ìwọ tó o bá fẹ́ lọ fẹ́ wọn, bóyá obìnrin ni ẹ́, o ti gbọ́dọ̀ mọ̀ pé ẹni tó fẹ́ lọ fẹ́ ní tó ní ìgbàgbọ́ nínú ẹ̀ ni pé o gbọ́dọ̀ wọ aṣọ ẹ̀há. Tó bá fẹ́ lọ fẹ́, kì í ṣe pé wà wá débẹ̀ tán, wọ́n wá fẹ́ máa fẹ́ aṣọ ẹ̀há sí ẹ lórí, wàá máa sunkún. Ẹkún kí ló ń sun? Torí àwọn máa ń yà mí lẹ́nu, màkọ́ láwọn fídíò kan, wọ́n máa bú sẹ́kún lọ́jọ́ wedding, wọ́n wọ aṣọ ẹ̀há fún ẹ. Tí ò ti rí oko olóko kún tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó gbẹ̀ pàṣẹ ni, irú ẹkún kí ló ń sun? Lẹ́yìn kí ló ẹ máa lù kó máa jókòó tó mọ jù mọ́ àfa ẹ̀, kó mọ dùn mọ́ ọkọ rẹ pé Ọlọ́run ọkọ mi há mi, torí pé orí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti mọ̀ pé ó ní ìgbàgbọ́ ẹ̀ ní. Àbẹ́nìkan fẹ́, ó fẹ́ fẹ́ yàwó sí ṣe àpá àwọn kan wà, wọn kì í ṣòkú. Bí ó bá kú fún wọn, wọn ò ní ṣekú, wọn ò ní ṣòkú. Tó dẹ̀ jẹ́ mùsùlùmí, ó wà. Àwọn kan náà ní Christian, wọ́n wà. So wọ́n ní ìgbàgbọ́ nínú ẹ̀ ní, a gbọ́dọ̀ respect ẹ̀, a gbọ́dọ̀ respect ẹ̀. Tí a bá lè máa ká lè máa respect ìgbàgbọ́ oníkálukú, ilé ayé á rójú ara yẹ.
Tí n bá gbé mílìkì lẹ̀, tí n bá ní mílìkì yìí pé òun ni mo nígbàgbọ́ náà pé àtijọ́ pé ẹ̀ ráwọn kan ní omi ló fi ṣe wòsàn, omi ló fi ṣe wòsàn, sòkú alẹ́ àná dá láàyè, omi ló fi ṣe wòsàn, omi ni. Bẹ́ẹ̀ bá ráwọn ìyá yẹn bá lọ sí ṣọ́ọ̀ṣì báyìí, wọ́n gbomi wọn, wọ́n rọ̀ mi wọn dání ni. Ìgbàgbọ́ wọn nìyẹn o. Bí nǹkan bá dẹ̀ ṣe wọ́n, tó bá ti mú omi yẹn, wọ́n mú báyìí, wọ́n mọ̀ dà lérí. Àwọn màmá yẹn, wọ́n ní ìgbàgbọ́, ara wọn sì yá. Bí mo bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀, tí mo bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀, tí mo bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀, ara mi yóò yá gágá, ara mi yóò yá gágá. Ìgbàgbọ́ wọn nìyẹn. Láyé ìmẹ̀ ìmẹ̀ ìsìn lẹ́rí páwọn èèyàn wa, wọ́n ní mántù. Kí ni mántù? Ẹlòmíì mántù, ẹlòmíì handkerchief, white handkerchief, ó ní ìgbàgbọ́ nínú ẹ̀. Àpótí ẹ̀rí tiẹ̀ nìyẹn. Mántù handkerchief ni lójú tiẹ̀. Ìwà ní ìṣèwọ́n lọ́ra handkerchief yẹn ní gbàgbé handkerchief tó lọ́ra ní store, ṣùgbọ́n pé ní mántù, ó máa gbàdúrà tí nǹkan kan bá ṣe, yóò gbé mántù yẹn. Kò ní wò ìwọ ló ń wò gẹ́gẹ́ bí handkerchief, òun máa gbé sórí pé gẹ́gẹ́ mántù ni pé yes, òun ìjà òun lélẹ́yìí. Ẹlòmíì anointing oil ni, olive, àbí kí ni wọ́n pè anointing oil yẹn? Ẹ mọ̀ rí olive oil, ẹ ra olive oil ìgbó tó lọ rírà lọ́dọ̀ ya sukura, ṣé òun náà lè wá pọ́nlé tó báyìí? Ó ní ìgbàgbọ́ nínú ẹ̀, ó ti gbàdúrà sí òróró yẹn. Bó ń lọ láàárọ̀ báyìí, yóò mọ ta sórí ara ẹ̀ ni, ó ṣàmìyè sí rẹ̀ lára, yóò mú, yóò ṣe sórí àwọn ọmọ. Èmi àmọ́ fọ́mọ mu, èmi náà mo fọwọ́ mi rà yín lọ gbàdúrà sí. Tí bá tún dé ṣọ́ọ̀ṣì, tá a bá ṣe nǹkan, màá gbàdúrà sí, màá gbàdúrà sí. Ẹ tí ìráwọn ìyá wa tọmọ wọn bá fẹ́ lọ kọ WAEC, wọn yóò mọ mi ṣọ́ọ̀ṣì orí omi orí omi orí òkè agbára nìbàdàn, kò síbi tí wọn tí ì lọ́ọ̀bù tán. Ọmọ WAEC, àìmọye àwọn tó ti mú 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 bí wọ́n bá ti ń dàlẹ́ lórí báyìí pé wọ́n lóò pàṣẹ WAEC lọ́dún tó kọjá, wọ́n ó yá orí òkè agbára, wọ́n ti ní lọ gbómi bẹ̀ wá. Ó ní ìgbàgbọ́ nínú ẹ̀ ni. Àpótí ẹ̀rí tiẹ̀ nìyẹn. The presence of God ní àpótí ẹ̀rí túmọ̀ sí ìgúnwà Ọlọ́run. Kò sí nǹkan tí ò lè jẹ́ ìgúnwà Ọlọ́run nínú ayé ẹ̀. Ẹ má yẹ ká gba ìpè kankan mọ́. Kò sí nǹkan tí ò lè jẹ́ ìgúnwà Ọlọ́run nínú ayé ẹ̀. Kí ni ohun tó o ní ìgbàgbọ́ sí? Ẹlòmíì ní ìgbàgbọ́ wípé bí nǹkan bá ń ṣe òun, tóun bá ti mú Bíbélì, tóun bá ti kà á, tóun bá ti kà á, tí nǹkan dà ọ́ láàmú, tóun bá ti kà á, kó wọnú ilé àdúrà lọ, tó máa fi jáde báyìí, kó gbàwé ọjọ́ 3 sí. Àpótí ẹ̀rí tiẹ̀ nìyẹn ló fi ń pe ègún Ọlọ́run sínú ayé ẹ̀. Mùsùlùmí, nínú ilé mùsùlùmí, ẹ máa níbi kan wà tí wọ́n ti fi sílẹ̀ tí wọ́n ti máa ń kírun. Muslims máàtì máa wà ó tó bẹ̀ kó lọ rìn bẹ̀ kọjá máṣubàṣu, ó tó bẹ̀ kó wọ bàtà gún orí máàtì tí mùsùlùmí fi ń kírun. Ó máa fi sílẹ̀ níbi yàrá ẹ̀, ó máa pọ́n lé ní. Ṣé bóun ló fowó ẹ̀rẹ́ ní ẹ̀? Ìgbówó ànábì ló fi ṣe níbi tó gbé sí yẹn. Ìgbàgbọ́ ẹ̀ nínú Ọlọ́run tó ń sìn ní pé kò ń ṣe kinní yẹn síbi tó ibi tó mọ́, á gbé síbi, á máa clean ẹ̀ báyìí ni. Ẹ máa rò ó ju nǹkan tóbi tó gbé sí yẹn lọ ni. Tó bá fẹ́ kírun, á fẹ́ lọ ṣàlùwàlá. Tó bá jẹ́ pé aṣọ tó wọ̀ kò balẹ̀ àbí kò ṣe dáadáa, aṣọ tó bá ti á sáré lọ. Tó bá fẹ́ rí àwọn mùsùlùmí, á lọ, obìnrin á sáré lọ wọ aṣọ tó ṣe dáadáa, tó délẹ̀ dáadáa. Ó fẹ́ pèrún, ó fẹ́ kírun ní wákàtí àdúrà ti tó, ó fẹ́ wà mímọ́ níwájú Ọlọ́run. Mùsùlùmí náà ṣe ẹni ìgún Ọlọ́run. Yàtọ̀ sí pé ó wà ní mọ́ṣáláṣí lórí, ó wà nínú ilé. Ó ṣe wà nínú ilé ló wà nínú ọkàn wa. Kí ni ohun tí ìwọ gbàgbọ́ nínú ẹ̀? Ǹjẹ́ mo kàn lè wọnú ilé mùsùlùmí kan kí ni tó gbé ní sí kìíní kí lọ ní ó yá ẹgbẹ́ ní ṣọ́tà ẹ̀mí kí ló gbé síbẹ̀ yẹn? Ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀? N tó nígbàgbọ́ nínú ẹ̀ ní ẹ̀ ṣe jẹ́ kí n pọ́n lé, kémi náà bá a pọ́n lé. Mi ò ní gun bàtà débẹ̀, mi ò ní ṣe báṣubàṣu. Bó bá ṣe fẹ́ nǹkan ẹ̀ kí n bá ṣe.
Torí ohun tó fi ṣègùn wọn lọ́hùn nínú ilé ẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, Aláàjì Oríyọmí Hamzat, mo fẹ́ kó o rò dáadáa. Ìgbésẹ̀ yìí kù díẹ̀ káàtó. Ní tí èmi Ìyálájẹ́ tí mo kọ́ ojú sí, mi ò kórìíra ẹ o, ṣùgbọ́n pé oníkan máa gbé àpótí ẹ̀rí bọ̀ wá sínú stúdíò ẹ tó wá ń tú ẹ wá ní káwọn àáfàá máa sọ ìtumọ̀ ẹ̀, kó máa tú, kó máa wò ó. Ẹ̀rí kókù díẹ̀ káàtó. Ẹ jẹ́ á sọ tòótọ́ fúnra wa. Just be very careful. Ò ní ṣubú o lórúkọ Jésù. You need to apologize. Báyé báyẹn ni yóò ká máa ṣọ́ra. Kàkéèpọ̀ Olúwa òkò máa ṣọ́ wa, kó gbà wá lọ́wọ́ ọmọ aráyé, káyé má kọjú ibi sí wa. Ọlọ́run ò ní jẹ́ káyé ó kọjú ibi sí. Ẹni ayé yẹ kó máa ṣọ́ra, kó máa ṣọ́ra, kó máa ṣọ́ra. Ẹni ayé yẹ kó máa ṣọ́ra, kó máa ṣọ́ra, kó máa ṣọ́ra. Ẹni ayé yẹ kó máa ṣọ́ra, ò ayọ̀lá kéré bí iṣẹ́ ń tẹ́. Ẹ jẹ́ ká rọra ṣe. Gbìyànjú. Bọ́rọ̀ bá ṣe gbóná gegegegegege lọ́kùn ẹ̀, cool ẹ̀ down. Wo strategy tó lè lò láti fi handle ẹ̀. Lóòótọ́ lóòótọ́, wo mi jẹ́jẹ́ rẹ ló jókòó. Lóòótọ́ wọn kẹjọ wá bọ̀ ọ ni. Lóòótọ́ nígbà tọ́rọ̀ ti dé yìí, ó yẹ kó o dá sí i. Lóòótọ́ ló fẹ́ jẹ́ kí àlàáfíà ó jọba. Lóòótọ́ ló fẹ́ paná ogun. Lóòótọ́ ló fẹ́ paná ọ̀tẹ̀. Lóòótọ́ ló fẹ́ paná ìjà yìí. Lóòótọ́ ló fẹ́ paná ìdáná sunlé. Tàbí o fẹ́ paná jungle justice. Ṣùgbọ́n nínú ẹ̀ náà, gbìyànjú kó o máa rò ó ohun tó o lè máa ṣe, ìgbésẹ̀ tó o lè máa gbé láàárín ọ̀rọ̀ tí ò ní máa fa wàhálà. Godfather wa sọ̀rọ̀ kan, wọ́n ní ṣe bó ti ní tí Oríyọmí ti ṣe tó ti ṣe dáadáa rí. Bẹ́ẹ̀ ni, nígbà tó ṣe dáadáa, wá support ẹ̀. Àwa support ẹ̀. Nígbà tó di ọ̀rọ̀ wípé wọ́n gbé lọ sí Àbújá nígbà yẹn, èmi náà wà nínú àwọn tó ṣe fídíò tí mo fi ń pariwo, "All we are saying, give us Oríyọmí." Ẹ bá lọ sórí orí péjì mi, ẹ máa rí ibi tí mo ti ṣe. Bóyá lórí political page mi ló wà ní ìtì ẹ mọ tí báwo bí mo ṣe lè rí. Lórí show mi tí mò ń pariwo.
All we are saying.
Èmi lélẹ̀.
Free Oríyọmí Hamzat. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ ti tún bẹ̀rẹ̀. Kí ló dé tẹnu òkè sí lára yín bí afọ́kẹ́ mọ̀nà? Àti gbọ́ wípé wọ́n lẹ̀ ti lọ arrest Oríyọmí Hamzat. Wọ́n láwọn security operatives from the State Intelligence Bureau, SIB, wọ́n ní wọ́n ti wá arrest ẹ̀ lónìí o. Wọ́n ti wá lọ taari ẹ̀, wọ́n ti gbé fáwọn Force Intelligence Bureau. Àwọn yẹn ti wá gbé Oríyọmí Hamzat lọ sí Àbújá báyìí. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má dákẹ́, ẹ jẹ́ ká pariwo síta.
This is me fighting for you.
Oríyọmí Hamzat o, nítorí ọ̀rẹ́ mẹ̀kúnnù ni, nítorí òótọ́ ọ̀rọ̀ tó sọ nípasẹ̀ gbogbo pé à ń tú àṣírí àwọn tó ń ṣèwà àbàjẹ́.
Ṣé o ti rí? Èmi ò kí ń ṣe èèyàn burúkú o.
Àjẹ́ láwùjọ.
Mi ò hate ẹ.
Wọ́n ti wá gbé, wọ́n ní kó wá sọ tẹnu ẹ̀ lórí ọ̀rọ̀ Ramon Adédoyin.
Ìgbà tó ṣe ti Ramon.
Ramon Adédoyin olóní hotel, Hilton Hotel.
Ìgbà tó ṣe ti Ramon Adédoyin, mi ò kí ń ṣe Ọlọ́run, but I tried my best to stand by you. I stood by you, Oríyọmí Hamzat. Èyí tó ṣe, tó bá ṣe dáadáa, èmi Ìyálájẹ́ màá dúró tì ẹ́. Màá sọ. That is me. Mi ò hate ẹ. Èyí tó o bá ṣe The Golden Sun, God bless you, sir. Èyí tó bá ṣe tó kù díẹ̀ káàtó, èmi Ìyálájé, I will come out to say it. Wọ́n kù díẹ̀ káàtó. Mi ò hate ẹ. Nípa o gbé àpótí ẹ̀rí wá sínú studio, ó wrong. Ẹni táyé bá ti ń yẹ, ẹ jẹ́ kó máa ṣọ́ra o. Àwa yìí náà rí tá à ń pariwo Oríyọmí Hamzat. Nígbà títí ẹ dé, mo dúró, mo dúró, mo dúró tán. Mo ń pariwo ni, mo ń pariwo ní Oríyọmí Hamzat, mo dúró tán. Èyí tá a bá ti sọ pé ó kù díẹ̀ káàtó, èmi máa ń sọ pé mi ò ní báyìí, mi ò ní bá tèèyàn jẹ́, mi ò ní sídìí kéèyàn ó ṣubú. Èyí tó bá ṣe tó bá dáa, máa dúró tán. Èyí tó bá kù díẹ̀ káàtó, a máa jáde, a máa sọ, ká lè sọ nípa tiwa pé àwa náà sọ. Mo bẹ̀ nítorí tọlọ́run ni. Please, mo fẹ́ kó o wọ ẹ̀yìn wò. Mo fẹ́ kó o ro nǹkan tó ń ṣe, ronú sí kó tó máa gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ tó gbé yẹn, ó wá tún gbà àpótí ẹ̀rí, ó wá hijack àpótí ẹ̀rí lọ́wọ́ bàbá òbí. So sorry, ó wá hijack oní bàbá gbà àpótí ẹ̀rí dé, wọ́n ní wà tún gbẹdẹ tán ní òtún ní release ẹ̀, wọ́n ló tún bẹ lọ́fíìsì rẹ̀. Tó yẹ kó o tún gbà àpótí alápótí ẹ̀rí dúró. Bàbá wa kan sọ̀rọ̀ kan, wọ́n nígbà tó bá tiẹ̀ wá sọ pé o fẹ́ ṣèwádìí, wọ́n ní kílé tó lọ sí nígbà tó lọ sílé, tó lọ sí ọ̀dọ̀ bàbá ẹ̀, lọ síbẹ̀, gbogbo tó fẹ́ wò pé àwọn èèyàn, àwọn bíyá bí àwọn bàbá tó Kírísítẹ́nì, àwọn bíi wòlíì nǹkan kan yẹn, kó o pè wọ́n, ẹ jọ̀ọ́, jẹ́ kí ló ṣẹlẹ̀. Wọ́n ní ò ṣe wo àpótí ẹ̀rí yẹn ń bẹ̀. Kó máa gbébọ̀ nínú stúdíò yẹn, ó bá ọ̀rọ̀ jẹ́. Ìgbàgbọ́ bàbá yìí òun ló rubbish níta gbangba. Àṣírí ìgbàgbọ́, àṣírí ìrìn àjò bàbá, ìgbàgbọ́ bàbá yìí, ó gbé wá síta gbangba. Congratulations to bàbá wòlíì, nítorí pé tán bá lọ bá orí eku, orí ẹyẹ, orí nǹkan kan, kí ló bá máa sọ? Ìdí nìyẹn mo sọ pé ìwọ tó bá ń sin Ọlọ́run, ẹ sin Ọlọ́run pẹ̀lú ọkàn kan àti inú mímọ́. Má mú nǹkan mímọ́ Ọlọ́run, má mú nǹkan mímọ́ Ọlọ́run. Jẹ́ kí inú ẹ mọ́, jẹ́ kọ́wọ́ ẹ mọ́. Ẹ̀kọ́ kan ló ń jẹ́ bẹ́ẹ̀ fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ mú nǹkan mímọ́ Ọlọ́run. Níjọ́ tọ́mọ aráyé bá máa tú àṣírí ìrìn àjò gbàgbọ́ tiẹ̀, kí ló fi pé wọ́n máa bá nínú ẹ̀? Níjọ́ tọ́mọ aráyé máa mú ẹ ọ̀nà àwí ẹ̀ láti wò pé a fẹ́ wá fún ìdí kókó ìrìn àjò gbàgbọ́ ẹ, kí ló máa bá lọ́wọ́ ẹ̀? Lọ ronú sí o. Tó bá kù díẹ̀ káàtó, ìrìn àjò tó ń rìn, tó mọ̀ ó ní kọ́ ọmú ìrìn àjò tó ń rìn tó yẹ pé má rí kan, má jẹ́ káyé gbọ́ kan ò sí ń bẹ̀, má jẹ́ kójú rí kan ò sí ń bẹ̀. Lọ ṣọ́ra ẹ̀, nítorí ó déjọ́ kan lónìí bí ayé ń lọ yìí, ẹ̀rí pé ìrìn àjò ìgbàgbọ́ náà ti ń tù yìí. Ẹ̀yin tẹ́ bá jó nígbàgbọ́, ẹ̀ lọ ronú sí, ẹ lọ ronú sọ̀rọ̀ ara yín, torí bá a ṣe ń sọ yìí, á rà àwọn kan tó sì máa sọ wípé ẹ̀hẹ́n, àwọn onígbàgbọ́ Jésù Kristi gbà tó ti kú, ó ti kú fẹ́lẹ́ṣẹ̀, ó ti lọ, Jésù ti kú, kémi bàbá àkú, mi ò ní gbogbo ìgbàgbọ́ nínú ẹ̀ mọ́. Pọ̀ kí ló wá nígbàgbọ́ nínú ẹ̀? Ó máa ní nǹkan kankan tó ní ìgbàgbọ́ nínú ẹ̀. Ní tó ní ìgbàgbọ́ nínú ẹ̀ yẹn, òun náà ni àṣírí ìrìn àjò tiẹ̀ náà. Ṣé Bíbélì tó ń tó ẹlòmíì níbi tó ń kà nínú Bíbélì, ẹlòmíì ọ̀rọ̀ Bíbélì kan ló gbọ́. Èmi báyìí, mo ní ọ̀rọ̀ Bíbélì kan tí mo gbọ́ sí tí mo fi sí ọwọ́ òsì mi. Ó ní ọ̀rọ̀ rẹ ni mo fi, ó ní ọ̀rọ̀ rẹ ni kò fi pamọ́, ẹ ọ̀rọ̀ rẹ ni mo fi pamọ́ sí ọkàn àyà mi, kémi kó mọ̀ bá ṣe sí o. Àwọn ọ̀rọ̀ kan wà nínú Bíbélì, bóyá ọkàn rí wọ́n kàn kabẹ̀ yẹn ni, àbí wọ́n tiẹ̀ fi wàásù, ó dẹ̀ mú dání, ó dẹ̀ fi ń gbàdúrà sí Ọlọ́run. Àṣírí ìrìn àjò tiẹ̀ nìyẹn. Májẹ̀mú, Bíbélì sọ wípé, Bíbélì sọ̀rọ̀ nípa rainbow, òṣùmàrè, gẹ́gẹ́ bí májẹ̀mú ìrìn ènìyàn. Bíbélì sọ pé Ọlọ́run ti fi òṣùmàrè, ó fi dá májẹ̀mú láàárín òun àti àwọn ìran ènìyàn pé òun ò ní fomi payé rẹ́ mọ́. Ní moment tó bá ti ń róṣùmàrè, tó bá ti ń yọ, àwọn àgbègbà pé ah, ọ̀tọ́ wọn wá sórí mi láti Sunday school kékeré tó ti wà lóyún pé Ọlọ́run tó fi àpẹẹrẹ hàn wá ni o, pé òun ò ní fomi payé rẹ́ mọ́. Ṣùgbọ́n káwa gan ká ṣọ́ra fẹ́ṣẹ̀ o, ká mọ̀ bá rí ìbínú o. Àwọn nǹkan kan wà tó symbolize Tó bá ti ń rí, wàá máa rántí. Tí o bá ní ìgbàgbọ́ nínú Alukuran, o ní ẹlòmíín ní ìgbàgbọ́ nínú tírà, wọ́n á ṣe tírà, wọ́n á ṣe sí nípa ìrìn àjò àṣírí tiẹ̀ náà nìyẹn tó nígbàgbọ́ nínú ẹ̀ ni. Ó di tírà, tírà tó di, ìwọ ló mọ tó fi síbẹ̀. Bí wọ́n bá tún gbàgbé, lè jẹ́ wọ́n bá pépà, wọ́n kàn bá ọ̀rọ̀ kan, bóyá verse kan nínú Àlùkùránì wọ́n bá ń bẹ̀, ṣùgbọ́n àwọn àdúrà kan ti tẹ̀lé tó ti jẹ́ pé ó ti kọjá tí àwọn èèyàn rí pé à tíra ni, ó kàn dín nǹkan kan pọ̀ ní tó ti di tíra, torí ìgbàgbọ́ tó o ní, ìgbàgbọ́ rẹ yóò sì mú ọ lára dá. Bàbá yẹn, mo rí i pé wọ́n stylishly, wọ́n kàn ẹ mọ̀, wọ́n kàn bully bàbá yẹn, ọ̀rọ̀ yẹn pọ̀. Oríyọmí Hamzat, mo bẹ̀, please take note. Ìgbàládùá pẹ̀lú orúkọ Jésù ò ní ṣubú, ṣùgbọ́n ní láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, apologize. Ó pọ̀ jù, o lè máa ń mọ̀ àwọn ẹ̀ṣẹ̀ míì wà téèyàn ò kí ń mọ̀ mọ̀ dá, ó lè má yí ẹ tó bẹ́ẹ̀, ṣùgbọ́n ní ìsìn pẹ̀lú àwọn èèyàn ṣe ń sọ òye àtún máa yí ẹ sí. Apologize, ìgbàgbọ́ ẹnìkan nìyẹn. Ẹnìkan ò lè gbé Halloween sílé ńsìn kí wọ́n á nínú bí mi tó ló jẹ́ neighbor mi, tí wọ́n á ní kó gbé kúrò jáde torí pé I'm a born again Christian, in the name of Jesus I cast you, cast you. Wọ́n mọ̀ cast ìgbàgbọ́ ẹnìkan, kí ló kẹ́ ń bẹ̀? Wọ́n mọ̀ lọ tẹ̀lé mi náà, wọ́n mọ̀ lọ tèmi, ìmọ̀ ṣe tèmi lìwọ́n náà mọ̀ ṣe tiẹ̀. Ìránṣẹ́ kò gbọ́dọ̀ dín ìránṣẹ́ kan lọ́wọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká.